Arábìnrin mo sọ lẹ́ẹ̀kan, arábìnrin kan mo fẹ́ sọ ń pa ẹ̀, tó ń ta ọjà aṣọ kan ní erékùṣù Èkó. Ó gbé ọkọ ẹ̀ wá sí kóòtù lọ́kọláya lóṣù tó kọjá. Níwájú ààrẹ kóòtù nígbà tó ro ẹjọ́, ó ní, "Olúwa mi, ẹ tú ìgbéyàwó òun àtọkọ òun ká nítorí kò yàtọ̀ sí ajá." Ó ń lo àwọn èdè tó jẹ́ pé ààrẹ kóòtù ọ̀fẹ́, ààrẹ kóòtù wa dá lẹ́kun, wọ́n ní kó mọ̀ lórí èdè bẹ́ẹ̀ mọ́. Ó tẹ̀síwájú, ó ní, "Ẹ má bínú olúwa mi, ọmọ mẹ́rin ni òun bí fọ́kọ òun, òun sì ti bí obìnrin kan tẹ́lẹ̀ kóun tó fẹ́. Kì í ṣe ojúṣe rẹ̀ lórí àwọn tó ń bí fún un, ká tó wáá sọ èyí tó ń bí tẹ́lẹ̀. Ọ̀pọ̀ ìgbà ló sì máa ń fi hu ìwà sí òun pé ọmọ tó ń gbé wá kì í ṣọmọ òun. Adára ń ta mọ́dà ń lé ní ọkọ òun, torí àwọn èèyàn ò lè gbàgbọ́ pé kì í ṣe òun ló ń sanwó iléèwé àwọn ọmọ, kì í ṣe òun ló ń fún òun lówó oúnjẹ nínú ilé, gbogbo bùkátà pátá òun lòun ń gbọ́." Ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe ń wọkọ̀ òun yìí, afẹ́fẹ́ yẹ̀yẹ̀ pọ̀. Ọ̀pọ̀ àwọn obìnrin ilé ládùúgbò ló yàn lálẹ́. Bó ṣe wà yìí, kò fẹ́ẹ̀ sí obìnrin ilé tí ò tí ì bà lé lórí. Tí wọ́n bá wá lé àwọn ọmọ àwọn obìnrin níléèwé, òun ló máa ń fún ọ lówó. Àṣírí ló tú sí òun lọ́wọ́ lọ́jọ́ kan tó fi mọ̀ wípé ọkọ tóun fẹ́ kì í ṣèyàn re. Obìnrin yìí ń gba gbogbo ẹsẹ̀ ilé àwọn kọjá. Ìgbà tó bá jáde, ó rò pé òun ti sùn, lòun bá tẹ̀lé, òun rí bó ṣe ń kówó fóbìnrin yìí tó lọ́ọ́ fi sanwó iléèwé àwọn ọmọ ẹ̀. Àìmọye ìgbà ló ń ti ka ní kọ̀rọ̀ ládùúgbò pẹ̀lú obìnrin olóbìnrin, ṣùgbọ́n òun ò bá lọ́rọ̀ o, òun ò bá obìnrin yẹn lọ́rọ̀. Ọkọ òun tó ń sì bá lọ́rọ̀, rọ́ọ̀fù ní má dà á sí. Àìmọye ìgbà ló ti na òun nítorí ọ̀kan nínú àwọn àlè ẹ̀ ládùúgbò. Ìyẹn wá gbalé ládùúgbò ni, kò sọ́kọ pẹ̀lú ẹ̀. Ọmọ mẹ́ta ló ní, ọkọ òun ló ń sanwó iléèwé wọn. Èyí tó wá burú jù ní ti ọmọ òun obìnrin tó ń gbé wá fẹ́. Ìsọkúsọ ló ń bá sọ. Ọmọ yìí ó pe òun, ṣùgbọ́n òun ò gbàgbọ́ pé ọkọ òun fẹ́ máa bóun ní àjọṣepọ̀, ó fẹ́ máa bóun ní ìṣekúṣe. Ọjọ́ kan ló ń ṣe bí ẹni pé òun jáde nínú ilé. Nígbà tó fi máa wọlé padà, òun bá ọkọ òun tó fẹ́ bà lé ọmọ òun lórí. Ṣùgbọ́n ọkọ ìyàwó sọ̀rọ̀, ó ní, "Olúwa mi, irọ́ ni ìyàwó òun pa o, kì í bá òun sọ̀rọ̀ nínú ilé, tóun bá ń bá sọ̀rọ̀ kì í dáhùn. Ìyẹn lòun ṣe fi sílẹ̀ láyé ààrẹ. Ìjọ tóun lù ú nítorí pé kì í bóun sọ̀rọ̀ ni o. Kòun fẹ́ káwọn obìnrin bóun sọ̀rọ̀, tí wọ́n bá kí òun lọ tàbí tí wọ́n bá kí òun bọ̀, ojú wọn ló máa ń sọ. Wàhálà ẹ̀ ti pọ̀ jù, òjòwú ni, àmọ́ ẹ bá ń bẹ̀ ẹ́." Ààrẹ kóòtù sọ ọ̀rọ̀ burúkú sí i. Wọ́n ní olórí burúkú ẹ̀dá nífẹ̀ẹ́ bà lé ọmọ tíyàwó rẹ̀ gbé wá fẹ́. Wọ́n wá sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 19 oṣù kẹsàn-án nínú ọdún 2024. Wọ́n jáde nínú igi ìgbẹ́jọ́.